Bàbá mi ṣèkà títí títí títí, wọ́n dá bàbá mi lọ́la. Bẹ́ẹ̀ mo sọ.
Wọ́n lórúkọ ní dìkà.
Ah!
Ìmọ̀ kó serious o.
Ah! Ah!
Adébọ̀wálé, ṣo fẹ́ gbọ́ bóyá o fẹ́ àbò kọ, my mom is going nowhere.
My life is at risk. Kó má lọ di risky. Torí tí mi ò bá lọ join team, mo lè jẹ poison. So that is why tí mo ṣe ní team.
Ṣó gbọ́? Ṣó la etí ẹ lẹ̀ ṣó gbọ́? Ṣó.
Kí ni nǹkan tó rò pa lè ṣe?
Exactly.
Má worry.
Ẹ sì dáwọ́ mi báyìí ká fi sínú oúnjẹ fún wọn. Tó bá ti jẹ, wọ́n dẹ̀ máa tẹ̀.
Yé!
Ah!
Yé!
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 Ìyẹn lọ.
Yé! Ah!
Torí pé àwọn tẹ́ ń bá sọ wèrè ni wọ́n ya wèrè gan o.
Ṣe rí gbogbo ilé ìtẹ́ ẹ̀ sọ yẹn? Ariwo